Ewúrẹ́, arágùntàn, ẹlòmíì sin ejò gan nílé.
Pẹ́pẹ́yẹ.
Pẹ́pẹ́yẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni nǹkan ọ̀sìn yẹn gbọ́dọ̀ sára fún? Ìwọ lèèyàn lè gbà mọ́ra? Ìwọ ló lè fàkóbá tó máa ń gbàbọ̀dè?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí nípa nǹkan ọ̀sìn, ó depend ní ẹlẹ́dàá èèyàn, nǹkan tó bá bẹ́ ẹlẹ́dàá èèyàn mú ni. Bó bá ń sun ológbò, bí bàbá ẹlẹ́dàá èèyàn mú, á gbàbọ̀dé sí ẹ lára.
Èèyàn gbọ́dọ̀ béèrè kéèyàn tó gbé nǹkan sílé.
Bẹ́ẹ̀ ni. Bó o sin ajá, bí o bàbá ìràwọ̀ ẹmu, á gbàbọ̀dé sí ẹ lára. Bó o sin ewúrẹ́, bí o bá lẹ́dàá ẹmu, á gbàbọ̀dé sí ẹ lára. Bó o sin àgùntàn, bí o bá ẹlẹ́dàá ẹmu, á gbàbọ̀dé sí ẹ lára. Bó o sin ẹdìyẹ, bí o bá ẹlẹ́dàá ẹmu, á gbàbọ̀dé sí ẹ lára.
Ológbò wa ń kọ́? Torí ìgbàgbọ́ àwọn ni pé ológbò máa ń gbàbọ̀dè, pàápàá tó bá jẹ́ dúdú. Ṣé lóòótọ́ ni?
Dúdú, nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn dúdú, ẹni tó bá ń sin ológbò dúdú, alágbára ló ń sin ológbò dúdú.
So ordinary person ò lè sìn?
Ọmọdé ò dẹ̀ ń sin ológbò dúdú. Ìgbà tó ní Sunday Igboho sin ológbò dúdú lọ́jọ́ yẹn, tó ń sọ fún ológbò dúdú, ó láti ní problem.
Ó máa ní problem.
Torí èjì ọtí ìtọ́ ẹni tó ń sin ológbò dúdú.
Ó ń sin ológbò dúdú àbójú ológbò dúdú nígbà táwọn
Wọn kò ní ológbò dúdú. Wọ́n gbólógbò dúdú jáde mẹ́, wọ́n di ológbò dúdú.
Kò yẹ kó ló dá ológbò dúdú.
Tí ó ti yé sìn, ọmọdé òun sun ológbò dúdú. Ẹni tẹ́ ẹ bá ní tó sun ológbò dúdú, àgbà ni, ó dẹ̀ ní stage. A ti jẹ́ bójú obìnrin, a ti jẹ́ ẹni tí ò lè ṣe nǹkan oṣù mọ́. Tọ́ tàbí kó jẹ́ alágbára, kó jẹ́ àjẹ́ tí wọ́n máa rán ológbò dúdú níṣẹ́ ni.
Bàbá, tí n bá ní ológbò ńlé, mùsùlùmí obìnrin ni, abo ni, ó wá bímọ dálẹ̀, mo rí dúdú ń bẹ̀.
Kò lè ṣàyédé bí dúdú. O lè ṣàyédé sin ológbò tí ò bá jẹ́ alágbára kó bí dúdú.
So
O scarce, dúdú scarce.
Kì í dédé.
Wà kó o bá bí dúdú ẹ̀, kó tó dọjọ́ kejì, wà rí funfun lára ẹ̀ díẹ̀. Tó bá jẹ́ alágbára, tó bá fi bí dúdú yẹn, dúdú lélẹ̀ rẹ̀ rí yìí o, tó bá dọjọ́ kejì, funfun á jáde lára ẹ̀. Alágbára ni ò ní yí padà fún. Òun ló fi scarce. Lọ sọ́jà, kó o sọ fún wọn kó gbé 1 million sílẹ̀, kó o wó ológbò dúdú. Wọn ò lè rí àfihàn bá lọ kún funfun ẹ̀ yẹn kó gbé fèkì lé ẹ lọ́wọ́.
Ah, kì í sí dúdú lọ́jà.
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Bàbá, kì í sí dúdú lọ́jà ni?
Níbo?
Kì í sí dúdú, ẹ̀yìn ò lè dúdú lọ́jà lọ́dọ̀ àwọn eléwé ọmọ.
Ó wọ́n bá ẹ wá ni, wọ́n sọ fún ẹ pé kó wá lọ́jọ́ báyìí, wọ́n bá ẹ wá ni, wọ́n á wá kiri ni.
Wọ́n á dẹ̀ rí.
Wọ́n á rí.
Ṣùgbọ́n máa wọ́n.
Àwọn àdó àwọn alágbára náà ló tún máa rí. Ọwọ́ máa kọwọ́ ni. Kò kì í ṣe nǹkan tó lè sọ pé kó wá wálé ní oṣù kejì wá ti rí, ó lè tó oṣù 6 kan tó rí fún ẹ. Ọ̀kìn tó bá jẹ́ pé àwọn alágbára kan wà tó ń sìn tó rẹ̀ ń bí dúdú, òun ló ti lè rí.
Bọ́ bàbá.
Bó bá bí sílẹ̀ báyìí, bá jẹ́ dúdú báyìí, bá dọjọ́ kejì, wá rí funfun lára ẹ̀.
Gẹ́gẹ́ bí wòlíì tí ó làmìlaka dáadáa, irú iṣẹ́ wo ni èèyàn lè fẹ́ fi tí a máa wá ológbò dúdú káàkiri? Irú iṣẹ́ wo ló lè yàn fún yàn?
Tẹ
Kí ló lè mú yàn máa wá ológbò dúdú káàkiri?
Ẹ àwọn kan fi ń ṣàfẹ́ẹ̀rí kan ológbò dúdú kan ṣe fún ẹ, kó fẹ̀yìntì ń sìn kan wà mí kan má rí ẹ.
Kì í ṣe fúnra padà bóyá àpadà.
Ó ṣe padà, wọ́n fi ń ṣàfẹ́ẹ̀rí, wọ́n fi ń ṣoògùn owó.
Ológbò dúdú?
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ṣóògùn owó wà ní?
Èmi ò ṣe babaláwo. Ìgbà tí mo ní sọ fún yín nìyẹn.
Ṣóògùn
Ọwọ́ àwọn babaláwo ní kó lọ bèrè, oògùn owó wà.
Ògùn owó wà?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn bàbá.